Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yà, ẹ kú dédé àkókò yìí, gbogbo yẹn lólùfẹ́ Face TV Africa. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ní ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin media aide K1 The Ultimate, Kunle Rasheed, pẹ̀lú Saheed Òṣùpá. You see, there are some things tí máa ń sọ fáwọn èèyàn ní time tí ọ̀rọ̀ orin tí Saheed Òṣùpá kọ́kọ́ kọ at that time nípa ọ̀rọ̀ ànábì òṣì ànábì. I knew that this kind of thing is going to cause controversy, but the reply, tẹ́ bá wo, Saheed Òṣùpá ò dárúkọ K1 The Ultimate, kò mention anything nípa ẹ̀, but àwọn èèyàn ló insinuate pé K1 The Ultimate ló ń bá wí, even though gan èmi náà ṣe program lẹ́yìn kìíní ẹ̀ lórí pé it's obvious pé K1 The Ultimate ló ń refer kìíní ẹ̀ sí. But media aide K1 The Ultimate yìí, Kunle Rasheed, ó really direct ọ̀rọ̀ yẹn sí Saheed Òṣùpá ni. And ẹ jẹ́ mọ̀, Saheed Òṣùpá is the kind of person yẹn pé tó bá face ẹ̀ direct, òun náà máa face ẹ̀ direct ni. And what is going to happen now is, kò sí kíjà má ṣẹlẹ̀. I think tí wọn bá tètè paná ọ̀rọ̀ yìí, ìjà yìí máa bẹ̀rẹ̀ sí í ràn sí, because for someone to write something like this, K1 The Ultimate media aide Kunle Rasheed replies Saheed Òṣùpá, says his gifted lyrics has not in any way translated into financial success for him. This is very bad. Ṣé rí, normally ẹni àná lára ń ta, but no matter how it is, tíjà bá tiẹ̀ ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa jẹ́ kí ìjà yẹn máa hàn, kó máa hàn lọ. That is just it. Now Saheed Òṣùpá ti reply, ó ti reply ẹ, and ó reply náà, kò dárúkọ anybody, but you will know that ẹni yìí ọmọ ẹni tó ń bá wí. Òun wá direct padà sí ẹni tó kọ write up yẹn. Ọ̀gá ẹ̀ gangan ló direct sí, ọ̀gá ẹ̀ gangan ló direct sí. So tabakọ̀ fẹ́ máa ṣe àwọn nǹkan kan, èmi ìgbà mi, most of people wọ́n ní máa blame Saheed Òṣùpá pé ṣe bóun lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ kínní. Everybody mọ̀ pé ẹni tó ń bá wí àmọ́, but ṣó dárúkọ ẹ̀? Tí Mr. Kunle Rasheed bá wá rò pé kì àwọn fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, there is a way you can do it tí ò ní fi fa ìjà. To me, èmi ò accept bí Saheed Òṣùpá ṣe dá sí ọ̀rọ̀ Pasuma àti Taye Currency. Máa tún máa sọ, mi ò like ẹ̀. Ó jẹ́ kó step out ni. Tó bá tiẹ̀ máa dá sí, ó níwèé bó ṣe lè dá sí láti bá wọn parí ẹ̀ ni. Kò ń ṣe pé kó máa gbèjà ẹnìkan fẹ́nìkan, no. Taye Currency náà respect Saheed Òṣùpá, so respect tó fún ẹ náà ni wọ́n náà máa fún padà. But now wọ́n ti wá escalate kìíní yẹn sì débi wípé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa tàn káàkiri. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò tí Saheed Òṣùpá ṣe láfítà tí write up jáde.
Tẹ̀bá ti réjìká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjìká, onírìgì mọ̀ o. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún wa àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ o. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ. Onílára ẹ̀dá o, aláìlérò. Òpònú ẹ̀dá aláìní lórí. Àfibíṣó lórí àṣesílẹ̀ ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Wàá gbà pé ìmísí Àyìndé Ogun òkú o, musically ò tún mi. Ìmísí Àyìndé Ogun òkú, musically ò tún mi. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánẹ̀. Tọ́wọ́ báyìí lè sọ̀rọ̀, ọ̀ tọ́pọ̀ tọ́bẹ̀. Wọ́n mọ bí ó pèsè ọ̀sọ̀rọ̀, ọ̀ lọ sọ̀rọ̀, ọ̀ tọ́pọ̀ tọ́bẹ̀.
Ṣe ọ̀rọ̀ yìí, we just need to calm ourselves down. Ẹni tó cause gbogbo kínní yìí is just, to me, media aide Kunle Rasheed yẹn lèmi máa sọ pé, because now this thing ó ti wá escalate ju bó ṣe jẹ́ kó escalate lọ sí.
Because there are some things tó yẹ pé tí wọ́n bá tiẹ̀ máa kọ nǹkan èmi ń gbà mí, èèyàn á rò pé nǹkan tí mo fẹ́ kọ, ṣé kò tún ní cause wàhálà? Torí to me, ọ̀rọ̀ Taye Currency àti Pasuma ti ń die down already, but why now? Ẹ̀yin tí ẹ fẹ́ jà, ẹ jẹ́ mọ́ ẹni pé ẹni yìí kò sọgbọ́n. Orin ọ̀tẹ̀, orin ọ̀tẹ̀, orin ọ̀tẹ̀, ó máa ń sábà kọ ni, ó máa ta everybody ni. Pasuma tí wọ́n sọ pé ó ń gbèjà yìí sìn, ó lè dé sí, ó lè pe Bùrásìn kí nǹkan kan ṣẹlẹ̀, kó kọrin, kó ta bá anybody, kó ta bá Pasuma fún ara ẹ̀, kó ta bá Pasuma fún ara ẹ̀. So I think àwọn tó yìí jágbàgbà nínú Fuji, because to me, mi ò rí pé wọ́n respect àwọn nínú Fuji mọ́ lójú ti tèmi. But àwọn tó bá yìí lè bá wọn sọ̀rọ̀, kọ́ sáré tó kọ́ ètè calm kìíní down. Ẹni tó kọ write up yẹn náà, tó kọ write up yẹn, kóun náà bóyá wọ́n máa bring it down. In fact, bó bẹ́ẹ̀ lè bring it down, kó cool down, because this thing now, tó bá ti ń ju báyìí lọ́sìn, torí gbogbo nǹkan tẹ́lẹ̀ yìí kọ tó fi qualify Saheed Òṣùpá is totally wrong. Tí èèyàn bá ní ẹ̀bùn orin tó jẹ́ mú orin yẹn tó fi ń ṣe wáàsí fáwọn èèyàn, it's a great thing. Saheed Òṣùpá ti achieve so many things in his life pẹ̀lú orin ọgbọ́n tó ń kọ yìí, so many things in life tí wọn ò lè fi tó bá yìí ka one to two to three nínú orin Fuji tó tọ́lọ́hún gbà fún Saheed Òṣùpá pẹ̀lú kan nínú wọn. So why you now saying because of pé misunderstanding wà láàrin wọn àtọ̀gá ẹ̀, wọ́n fẹ́ máa rubbish ẹ̀? Ó ní ìdẹ̀, ó ní ìdẹ̀. Nǹkan tó ń jà fún, òun jà fún pé ẹni tó ní Fuji yìí, wọ́n ti rí dínkù ẹ̀ jù, wọ́n ti fẹ́ gbàmọ́ lọ́wọ́, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. So I don't. And recently, nígbà tí Aláwìyé ń ṣe birthday, gbogbo wọn ṣe bí wọ́n parí ìjà, everybody believe pé ah, ìjà ti parí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, everything ti settle, kíní kan ti settle. A nílùú ju báyìí lọ lórí ètò àrùkọ mò yípadà ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì, ó dìgbà kan náà.
Òṣùpá máa wọlé ìfarapa. Ahmed, ṣe báwọn gidi ní ẹ́. Wọ́n bá kéèyàn kókó gbogbo lé kó mọ́ra ẹ̀rí bí. Àmọ́ bí Òṣùpá Saheed máa wọlé ìfarapa. Káàbọ̀ lápá bẹ́ẹ̀ níta. Àyìndé ọmọdé aláwìyé torí pé ojú ọmọ dáadáa. Ọkọ̀ gbogbo lé mọ́ra ọkọ̀ àyà tíútí. Happy birthday to you. Ẹni aṣọ púpọ̀ nínú ọ̀la ńlá etí ìlú Àyìndé o. Kìnìún wo ló lajú mo gbọ́gbọ́ ńlá dé. Mo tún pọ̀ olùdé balẹ̀ ẹ̀yà wa. Apẹ́lẹ́ fún Ṣẹ́ńsì yìí, ó yẹ ká rojọ́ olóore fáyé gbọ́. Apẹ́lẹ́ fún ìṣẹ̀dá olóhùn kò kí ẹ kí ẹ. Owó ọmọ kò tán. Saheed Òṣùpá. Owó ọmọ kò tán. Owó ọmọ kò tán. Ẹ̀rí mi. Owó ọmọ kò tán. Òṣùpá. Ìjọ ọmọ kò jó. Ànábì ìjọ ọmọ kò jó. Jíbọ́lá ẹ̀rí mi. Kò sí ìjọ ẹgbẹ́ àlẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ
Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ẹ̀mí mi kò sí jọ ẹlẹ́ àlẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ kò jó. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣubú dànù lọ́lá ọlọ́run ọba. Òṣùpá yìí àkùnbí mi àbọ̀ sí Nàìjíríà ó ti kówó dé. Ànábì Òṣùpá ó ti kówó dé o.
Ànábì Òṣùpá ó ti kówó dé.
Òṣùpá ó ti kówó dé o. Òṣùpá ó ti kówó dé. Ọmọ dájú ló láti Amẹ́ríkà. Sẹ̀yìn Òṣùpá ó ti kówó dé. Èyí tó kọ́ni akọ ẹ̀ lọ́wọ́. Wàá fi wá àfihàn tọmọtọmọ. Alágbẹ̀dẹ nìdí ẹ̀dá òṣà yìí bí amínú. Àmọ́ látara Amẹ́ríkà ó kówó dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.